Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ṣe ẹ wọ́n tiẹ̀ wá lọ, ẹ wá gbọ́, ẹ máa gbọ́. Ó ṣe báyìí, ẹ wọ́n tiẹ̀ wá lọ fún Láti rárá. Ṣe bó yẹ kán gbóhùn lẹ̀ kán wá mú Láti ní. Láti ò lè pọ̀. Láti orí, Láti orí tálákà ni. Láti ò lè powó fún wọn. Ṣé o mọ̀ ẹ́ gbé àwọn tá à ń ṣe saga traffic làwọn èèyàn máa ń wá ibi tí ẹni tó máa fún wọn ní traffic, kí ló fẹ́ sọ nípa Láti tó máa pawó fún wọn ju Láti jìgólò, ju jìgólò kìíní kan fún. Exactly, èyí pé tó bá ti ṣe show náà wọ́n nà fún Láti, wọn kì í ṣe sírè lọ fún. Ìwọ ló máa ṣe sírè fún, wọ́n máa ṣe sírè fún ẹni lórí ìgbésí ayé ẹ báyìí. Ẹni tá a bá wí kún ọgbà jó gbọ́, ẹni tá a bá bá sọ̀rọ̀ ẹ̀ bá ó bí àmọ̀ ń tó ẹ̀yìn ọ̀dẹ ní ọ̀dẹ. Mo fẹ́ tó ẹ fún, mo fẹ́ kó o bá pé mo máa sọ òdodo ọ̀rọ̀ fún ẹ. Ṣé ìwọ àti ẹ̀yin sì iṣẹ́ ìjà, ṣẹ́ ìjà olófò? Ó ń bá Dr. Kẹ́mi sọ̀rọ̀, ìwọ ń dá sí so that Dr. Kẹ́mi sì máa ṣépè lọ fún Priscilla nígbà tó bí wo Priscilla ńlẹ̀ ọmọ Lizzy. Ìkànnì ẹ o. Láì ṣẹ́jẹ́ máa ń lọjà ń fẹ́ lọ sùn. Kani Lizzy ó là ń jẹ́ kí Yínká Olóko kó gbọ́n, là ń jẹ́ ó gbọ́n.
Kò sí tó kàn mí pẹ̀lú anything tó bá ń ṣẹlẹ̀. So bí mo ṣe sọ̀rọ̀ Priscilla, bẹ́ẹ̀ náà ni mo ti ṣe sọ̀rọ̀ Florida rí.
Which is truth.
Honestly, mi ì dẹ̀ fìgbà kan kúrò lẹ́yìn ẹ̀.
She was saying the truth.
Mo tún nígbà tí
God will bless you. Esabod one now. Ọlọ́run máa jẹ́ kó dáa fún ẹni tó comment. Esa, I'm telling you, Esabod one now. Kò wá ní jẹun, kò ní jẹun. Wọ́n ti bá tiẹ̀ jẹ́, kó jẹun. Ọ̀rọ̀ lásán ni o. Mo sọ fún ẹ. Àwọn máa wá speaker, speaker kan, speaker ni. Guys, let us be going jàre. Yá máa lọ jàre. Má gbàgbé court case on the 9 ni o, July 9. Lizzy ò ní evidence kankan o. Ìgbà tó dé court, ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ adájọ́ ni o. Kàn jẹ́ kóun lọ pile ẹ̀ up. Kò dẹ̀ ní evidence gangan. Evidence tó fẹ́ lọ gbé wá. Make sure yìí pé ṣe mọ̀ pé láàrin èmi àti ẹ̀ ò ní evidence Ìyábọ̀ Òjó. Débi tí Ìyábọ̀ Òjó ti ṣe é lélẹ̀. Evidence Gistlover, page Gistlover. Ẹ̀yin tẹ́ máa ń join, ẹ mọ bí mo ṣe gbé fọ́tò yìí síbẹ̀ nsìn tí mo wá ń ṣe show, ṣó ti yé yín sìn? Òun ló ṣe máa ń sọ yìí pé Ìyábọ̀ ló rán ẹyin ẹ jíta, Ìyábọ̀ ló plant ẹ sọ́dọ̀ mi, ṣó ti yé yín sìn? Ṣé mọ àwọn fídíò tẹ́ ẹ pé ẹ mọ fọ́tò yìí sìn, ta ní pé Ìyábọ̀ ni mo gbé sí bíbá? Lizzy àwa kọ́ọ̀tì ẹ̀, àwa gbé lọ sí kọ́ọ̀tì pé àwọn tí èmi pé Ìyábọ̀ ló sọ pé kí n máa ṣe show tó mi ṣe. Kò tí yé yín sìn. Ẹ̀mẹ̀yìn tẹ́ máa ń kọ́ọ̀tì fídíò tẹ́ máa fi fọ́tò wọn sí, àwọn fídíò tí Lizzy máa gbé lọ sí kọ́ọ̀tì ni. Kò ń ṣe pé fídíò tí Ìyábọ̀ ti ń sọ̀rọ̀ kó kọ́ọ̀tì tí Esabod, ó ti yé yín sìn. Á ní pé ẹ mọ fọ́tò tí Ìyábọ̀ àti Esabod yà, Lizzy máa gbé lọ sí kọ́ọ̀tì. Á ní pé Ìyábọ̀ ló ń fún Esabod lówó kó máa fi bú òun. Ẹ mọ receipt, ẹ jẹ́ n fi hàn yín tí bá ní lọ́wọ́ lẹ́ẹ̀gbẹ́ mo ti fi hàn yín rí. Ẹ mọ receipt, kí ló kọ woman yìí náà o? Oh shit, Farida, billionaire Farida. Ẹ rántí Farida? Receipt tó fi sanwó fún Esabod, ẹ rántí? Òun ni Lizzy mú lọ sí court pé Farida sanwó fún Esabod kó máa bú òun.
Ó ti yé yín sí. Nǹkan tó mú dání lọ nìyẹn pé òun ní case pẹ̀lú Farida. Ó ti yé yín pé owó tí Farida san fún Esabod yẹn pé kó máa fi bú òun. Nǹkan tí Lizzy máa ń pile up nìyẹn o. Ó ti yé yín sí. Fọ́tò tí Esabod àti Ìyábọ̀ Òjó yà, Lizzy máa mú lọ sí court pé ẹni tí àwọn blackmailer tí Ìyábọ̀ sọ yìí pé kọ́ máa bà tòun jẹ́ nìyẹn. Ó ti yé yín, kò ní evidence kankan o. Ṣé kò yé yín sí? Gbogbo bí Esabod àti Ìyábọ̀ ṣe wà, gbogbo ẹ̀ ló máa gbé lọ sí court case. Àwọn nǹkan tó ní lọ́wọ́ nìyẹn. Kò níbi tí Ìyábọ̀ Òjó ti ṣe show, ó ti yé yín sìn, tó dárúkọ ọmọ ẹ̀, ò ní lọ́wọ́. Àwọn fídíò ibi tí Ìyábọ̀ Òjó àti Fọlá ti wà, ṣó ti yé yín sìn? Torí pé Lizzy sọ yìí pé kò yẹ kí Ìyábọ̀ Òjó máa bá Fọlá ṣe. Olórí burúkú pàtàkì, òun ló máa sọ ẹni tí Ìyábọ̀ Òjó máa bá ṣe, pé wáì tó ṣe ń bá Fọlá ṣe, tó ń bá ẹni tí ọkọ òun ti fẹ́ rí, kí ló dé tó ń bá ṣe? Ṣé òun ń bá ọkọ, kí ló wúkọ ẹ̀, ọkọ tí Ìyábọ̀ Òjó ń fẹ́, ṣé ex Ìyábọ̀ Òjó, ṣé òun ló ń bá ṣe ọ̀rẹ́? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bó ṣe ń ronú bí àwọn wèrè, àwọn tó wà láàrò. So nítorí pé Láti ti fẹ́ Fọlá ńsìn, ẹni tí nítorí pé ẹ ti jọ wà nínú same industry, so Ìyábọ̀ ò lè bá Fọlá ṣe. Ṣe tí ó ṣe ronú bí olórí burúkú pé kò yẹ kó máa bá Fọlá ṣe, pé ó ń fi kinní yẹn spite òun. Àwọn nǹkan tó fẹ́ gbé lọ sí kọ́ọ̀tì nìyẹn, àwọn nǹkan tó fẹ́ lọ pile up nìyẹn o, àwọn nǹkan tó fẹ́ lọ pile up fún Ìyábọ̀ Òjó, pé Ìyábọ̀ Òjó ń tẹ̀lé Fọlá. Ó ti yé yín sìn, pé ó ń mú Fọlá lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ ti mọ gbogbo àwọn ìyá ìbejì yẹn tí Fọlá ń ya fọ́tò pẹ̀lú, everybody tí Fọlá ní contact pẹ̀lú tó wà nínú Nollywood. Lizzy á sọ yìí pé Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ lo Fọlá láti máa fi spite òun ni. Nǹkan tí Lizzy máa ń gbé káàkiri nìyẹn. Nǹkan tó fẹ́ lọ pile up nìyẹn. Ẹ lọ check, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn. Ẹ lọ check ẹ. Very very ẹni táyé ẹ ti bàjẹ́. I'm telling you. Did you see? Very funny. Very, very funny. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Very, very funny. Ó funny gan. Guess ó jẹ́ àmọ́ ló jàre. Òfin lọ. She's pain because if not for Lizzy for don pa ah, ó máa ti pa o. Ẹ gbàgbé o. Ó máa ti pa o. I'm telling you, mọ́mì, tẹ́ bá lọ sí, tó bá jẹ́ pé ẹ máa rí kíní court case yẹn, àwọn nǹkan tí ẹ mọ Amebo gist, àwọn nǹkan tó wà lórí péjì Amebo gist, ó ti yé yín sìn. Láàrin èmi àti Lizzy, ẹ sọ pé ta ló sọ pé ó wà lórí Amebo gist yẹn? Ẹ sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ mọ lady tó wà ní ìyàwó Tẹ́ríba tó wà nínú UK. Nǹkan tí Lizzy sọ fún mi nìyẹn pé òun ló ní Amebo gist yẹn o. Àfìgbà tí mo gbọ́ pé gist lover ni. Mo dẹ̀ sọ fún Lizzy pé ó mà bímọ púpọ̀, pọ́mọ púpọ̀ ló ní. Èèyàn tó bímọ púpọ̀, báwo ló ṣe máa ní gbogbo péjì yìí? Báwo ló ṣe máa lè run ẹ̀? Ó ní àní mo sọ fún ẹ sẹ́ẹ̀, handle ẹ̀ ló wà ń bẹ́ẹ̀, òun track ẹ̀ débẹ̀ ni. Mo ní à, ó máa lọ́mọ ọ̀dọ̀ nìyẹn dẹ̀ tó máa bá tọ́jú ọmọ ẹ̀. Àfìgbà tí mo gbọ́ tí Lizzy tún sọ pé gist lover ló wà ń bẹ́ẹ̀. Nígbà tèmi àti Lizzy wà, ó ti yé yín sìn. Ẹ mọ ìyàwó, yes, ìyàwó Tẹ́ríba tó wà ní UK, òun ló sọ pé ó ní Amebo gist. Mo dẹ̀ lọ́wọ́ péjì yẹn, mi dẹ̀ wí pé àwọn eléyìí máa ń blog every minute ni. Báwo ni ẹni yẹn? Báwo lẹni tó ní ọmọ púpọ̀ Ṣé máa máa ṣe irú blogging báyìí? Lizzy ò gbọ́ ti tèmi o. Lizzy ò mi ní nínú UK tá a wà yìí o, àwọn ọmọ ẹ máa jẹun o, àbí kò ní dáná fún wọn ni? Kọ́sì ẹ̀ máa ṣe takeaway gan, kò lè máa blog bẹ́ẹ̀ yẹn. Wàláì, kọ́ máa ṣe takeaway láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò lè ní time tó máa fi blog bẹ́ẹ̀ yẹn. I'm telling you, kò ní ní time tó máa fi blog bẹ́ẹ̀ yẹn. I'm telling you, kò ní ní time. Mi ò pé lórúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi delete ẹ̀. Èmi àti ẹ ò ní problem. Ẹ bá pè lórúkọ nonsense, èmi àti anybody ò jà. Ṣé kò yẹ yín sìn? God will bless you. Nǹkan tó sọ nìyẹn. Ẹni tó pè ẹni yẹn gangan ló pè ó pa ṣége. Àní mo tún wá sọ pé ó máa dúró ọmọ tó bí ni. Péjì yẹn ń rànnu ẹ̀ back to back, back to back lọ́ fi rànnu péjì yẹn. So kò lè jóun ló wà ńbẹ̀. Olóhun ni, olóhun ni pé Ìyábọ̀ ló fi ṣe admin síbẹ̀. Òun ni àfìgbà tó di jísà. Àgbà tó di gist lover. Tó bá jóun ni, Ọlọ́run ọba ń gbọ́, gbogbo èèyàn máa ti mọ right up ẹ̀. Tó bá jóun ló wà ní under, ó mọ̀ pé gbogbo alájọ wà ní saga. Tó bá jóun gangan ló wà níbẹ̀, kò ní wà níbẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Kò possible náà. Òun kọ́ ló wà níbẹ̀. Péjì yẹn pọ̀ o. Péjì gist love, gist amẹ̀bọ gist, péjì yẹn pọ̀, kò lè run ẹ̀. Gbàgbé. Èmi tí mo ní péjì méjì gan, orí mi tí mo lè run ẹ̀. Kábọ̀sibọ̀sì ọmọ ọmọ Máyọ̀wá nìkan ni wọ́n ń sóúnjẹ fún. Àwọn nù eléyìí tí mo ń ṣe gan, mo try gan. Guys, mi fi yín lẹ̀ jàre. Ẹ jẹ́ àwọn lọ jàre. I'm telling, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti sọ pé kò possible. Mo sọ fóun náà, mo sọ fún un, mo ní pé tó tó ta gàrí kó tó tó wá taṣọ. Mo sọ fún un, mo ní ó tún ń ta oúnjẹ o, ó tún máa lọ post aṣọ, ó tún máa ṣe cream. Ah, ibo ló máa ti ráyè ṣe? Ó ní Anamáyọ̀wá tó bá ń sọ̀rọ̀ kó máa gbà mí gbọ́, mo ti track ẹ ní, mo ti mọ̀ pé òun ló wà ń bẹ́ẹ̀. Mo ní ẹni bímọ púpọ̀ o, ó sì gbé kan dání lọ́wọ́ tó yẹ máa ń ké tó máa ṣe show. So ibo ló máa ti ráyè wá máa ṣe kíní blogging back to back? Anyway, ó máa fi Lizzy lẹ́ni tó bá bẹ́ẹ̀ argue wá wá fi sílẹ̀, because nǹkan tó believe nìyẹn, because èmi ò believe ẹ̀, mi ti ẹ̀ believe ẹ̀, because right up yẹn wàá mọ̀. Ó ti yẹ. Tí bá ṣí péjì mi bí mo ṣe wà yìí, kí n má forúkọ mi sí, ẹ máa rí right up yẹn, ẹ máa wọ̀ pa Anamáyọ̀wá ni. Nítorí èmi ṣe máa ń lo orúkọ mi. Mi lè ṣí anything fake, mi lè run a fake, mi lè run a fake page rárá, mi lè run ẹ̀, because everybody mọ bí màá ṣe ń operate. So mi lè run a fake page. Màá ṣe ń lo orúkọ mi tèmi. A máa ti mọ̀ pé òun ni. Kò tí ì yẹ ń sìn. Tó bá ń bínú, mo mọ right up ẹ̀. Ó ti yẹ á mọ́ra wá. Ó ti yẹ ń sìn. Tó bá ń bínú, mo mọ right up ẹ̀. So kò lè run amẹ̀bọ̀ bí mo ṣe sọ fún ẹ Lizzy nígbà yẹn. But tó o gbà, ó lóhùn ni. Nítorí pé ó sọ pé, nítorí pé má jẹ́ sọ, nítorí pé ó fẹ́ ṣe kínní bàbá ẹ̀, ó wá taṣọ fún torí ẹ̀ ló ṣe. Ó dá àwọn gas. Ó dá ọ, ẹ wò ó, ó dá ọ jàre, a máa sùn láyọ̀. Ẹ ṣáàjẹ́ àmà lọ, igi ewédú ò ní wó pa wá. Ẹ ṣáàjẹ́ àmà lọ. Gbogbo èèyàn ní gist lover lọ́dọ̀ Lizzy. Gbogbo àwa táwa mí bàbá gist lover ló set wa up. Ọmọ wèrè, ẹni tí ò mọ̀ kan tó ń sọ.
TNT said Lizzie invited her, but she did not go. I did not go. Adébímpé aláṣọ àdúrà ìyẹn lọ, ó lọ wá gẹ̀ẹ́wù bí ẹni tó gba ọjọ́ ikú. Ó wá ń jẹun bí ẹni tó gbọ́jọ́ ikú. Ó ti fi orí ẹja tilé lákàyè ẹ. Guys, ẹ jọ̀ọ́, dà o. Good night, love you, bye.